Pẹ́pẹ́sẹ́.
Ẹ mọ̀ ńlẹ́ ń bẹ̀ wọ̀n. Èmi ayaba Olúgbénga Ayọ̀lá, mo tún ti dé o. Ṣé ẹ rí lọ́sẹ̀ tó kọjá tá à ń sọ̀rọ̀ kan bọ̀ nípa àwọn ọmọ ọkùnrin tó jẹ́ wọ́n mọ tap current lára àwọn ọmọbìnrin ni? Ha! Èyí tí mo mú wá lọ́sẹ̀ yìí tún gbẹnu tán. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí? Èyí tó jọ mí lójú ń bẹ̀ ní tàwọn ọlọ́kadà wa. Bọ́ ọ bá gun ọ̀kadà báyìí, tọ́ ọ bá ti lè jọ ọmọ obìnrin bẹ́ẹ̀, lọ́kadà wọn ò mọ̀ tẹ bírèkì. Yóò wá ní à obìnrin ń já náà ní o, òun mo ti tẹ bírèkì o. Irọ́ ni ń pa. Ọ tẹ bírèkì kọ́mọ obìnrin tó jókòó sẹ́yìn rẹ̀ lè sún mọ́ ọ ni, kó lè máa fi àyà rẹ̀ gun. Ìmí ò mọ gun bọ́ǹpù bí ẹni tí nǹkan ń lé. Wọ́n wà mọ́ tẹ bírèkì, yóò mọ tẹ bírèkì kọ́mọ obìnrin kó lè máa fàyà gun. Ah ah, kí ni mo ń si ẹ̀yin ọlọ́kadà? Ìwọ ọlọ́kadà tó yẹ kọ́ ọ mọ́ fi ọ̀kadà rẹ kọ́ ọ máa fi jèrè ọkàn fọlúwa, ọ wà mọ́ jèrè ọyàn káàkiri. Ṣé ẹni tí ń fi ọyàn gun ọ̀hún, ṣé lẹ́yìn òní ó fóúnjẹ sórí tébù rẹ ni? Sóhun lówó tó mú lọlé fáwọn òbí, fáwọn àwọn fámìlì rẹ tó ń dúró dì ọ́ lé? Ah ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ wípé ẹ kàn mọ́ sí bó ti wù yín sáá ni? Kọ́kọ́ ọmọbìnrin sá máa fàyà kàn yín, kọ́ sá máa fàyà kàn yín. Ìmí inú wọn yóò mọ sún sẹ́yìn ni. Bọ́ ti ń gọ̀kadà rẹ̀ lọ ní ọmọ sún sẹ́yìn, ní ọmọ ṣe bó ti wù ú. Ọjẹ́ sọ́ra rẹ̀. Ṣé ìwọ ti gbàgbé wípé Bíbélì wípé bí ẹni búburú bá kọ ọ̀nà búburú rẹ̀ sílẹ̀ tí ó sì ṣe èyí tó tọ́, òun Olúwa yóò gbà á là? Ọjẹ́ kọ̀ wà búburú sílẹ̀, kọ́ ọ yé fàyà, kọ́ ọ yé fẹ̀yìntì àyà àwọn ọmọbìnrin káàkiri, kólúwa kó lè bùkún fún ọ nínú sẹ́tọ̀ǹsẹ̀. Tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀, á tún mọ́ sọ̀rọ̀ míì. Èmi ayaba Olúgbénga Ayọ̀ọ́lá ìwé fún yín pé ó dàbọ̀.